Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tìrí. Ẹ̀dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ ìgbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tó rọ̀ yìí tà tún gbédé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Yorùbá bọ̀, wọ́n ní tí ogún bá jẹ lọ, wọ́n ní ọgbọ̀n á jẹ bọ̀. Tí ogún tó bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Wọ́n sì sọ pé ẹni tí ayé bá yẹ lónìí kó máa ṣọ́ra, torí àmọ́lẹ̀ tó máa mọ́la. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá, bá a ṣe ń tara wa lọ́pọ̀, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Kí n sọ nípa bá a ṣe ń ṣòṣèlú wa, ìmọ̀ tara ẹni nìkan àti ìṣe àtakò ara wa tá a ti fi kó bá ara wa dìgbà tá a wà yìí. Bàbá mi ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, bàbá mi Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́. Ní ọjọ́ tí wọ́n fi Kábíyèsí Adéwọ̀lú Ládọjà, lọ́jọ́ tí wọ́n fi jẹ, nígbà táwọn boys mi fẹ́ lọ cover rẹ̀, mo sọ fún wọn specially pé tẹ́ ẹ bá ti rí Ọbásanjọ́, ẹ make sure pé cover Ọbásanjọ́, ẹ make sure pé cover speech tọ́básanjọ́ bá ṣe. But unfortunately, wọ́n ní bàbá ò wá rárá. Bíbélì sọ pé bí ìwọ bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí. Olóyìnbó máa ń pè ní rhetorical question. Àwọn ìbéèrè kan tó jẹ́ pé ₦1 billion ò lè dáhùn ẹ̀. Àwọn ìbéèrè tó jẹ́ pé kò sẹ́ni fẹ́ dáhùn, téèyàn ó sì mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ní ìbéèrè yìí. Ẹni bá ṣe rere tó ṣe dáadáa, ẹ̀yin ò rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ lára máa yá, àwọn èèyàn gan á yìn. Mo fẹ́ kí gbogbo Yorùbá kẹ́kọ̀ọ́ látara nǹkan tó ṣẹlẹ̀ sí Adéwọ̀lú Ládọjà, bàbá Adédìbú àti Ọbásanjọ́. Àwa Yorùbá nífẹ̀ẹ́ sí àwọn kan, má jẹ́ kí ní gbogbo wa, àwọn kan nílẹ̀ kóòtù òjíire, a máa nífẹ̀ẹ́ sára àtajúra wa lọ. Nínú àwa kóòtù òjíire, a máa ń sọ nífẹ̀ẹ́ sára àta ju ara wa lọ. A nífẹ̀ẹ́ sí láti máa ranra wa lọ́wọ́ àbí láti máa ṣe dáadáa síra wa. Àpẹẹrẹ wa òní bàbá Ọbásanjọ́ tí mo fẹ́ fi sọ̀rọ̀ lónìí. Gbogbo wàhálà Awólọ́wọ̀ lórí South West nígbà tá a wà ní region, nígbà tí bàbá wa Ọbásanjọ́ débẹ̀, wọ́n gba gbogbo ohun tó jẹ́ ti South West pátá, wọ́n dàmọ́ fún Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà ló ní. Ìmíì ti rún nínú ẹ̀, ìmíì sì wà tó sì jẹ́ Nàìjíríà ló ń control ẹ̀. Kódà tọmọ Yorùbá ò ní kọ́bọ̀ láti gbà initially and bó ṣe yẹ kó rí. Téèyàn bá invent nǹkan tàbí téèyàn ní nǹkan fún rẹ̀ tó jẹ́ personal entity ẹ̀ ni, tẹ́ ẹ bá tiẹ̀ máa gbà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí agbára federal, n tó yẹ kó wà ní pé àwọn tí wọ́n ní nǹkan yìí o, Certain percentage gbọ́dọ̀ máa lọ sápò wọn o lọ́dọọdún àbí lóṣooṣù, in as much tí nǹkan yẹn ń pariwo wọlé fún federal. Fàpẹẹrẹ, ẹ jẹ́ á wo Murtala Muhammed Airport, ẹ jẹ́ ká wo seaport lápapá. Àwọn edifice méjèèjì, Western Region ló ní wọ́n ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó dá ńgbà tí Nàìjíríà máa gbà á, tí wọ́n sọ di Murtala Muhammed International Airport tó di ti federal. Ẹjọ́, èló ni wọ́n ya máàkì fún South West pé à South West o, torí pẹ́yìn lẹ ní airport yìí àti seaport yìí o, iye báyìí la máa fún yín? Rárá o, wọ́n sọ gbogbo ẹ̀ di federal. Federal Port Authority ló ń take care seaport lápapá. Gbogbo tó ń kó wọlé pátá, àpò Nàìjíríà nìkan ló ń lọ. Wọ́n jọ ń share owó revenue yẹn, wọ́n jọ ń share ní as allocation fún gbogbo ilẹ̀ Nàìjíríà ni, tí north dẹ̀ gbà tó pọ̀ jù. Ẹlẹ́ẹ̀kejì ni pé owó tó ń wọlé ní airport tó wà ní South West, kò níye kankan tí wọ́n ń share fáwa South West ń bẹ́ẹ̀ gbà. Western Region tó ní kíní yo, iye báyìí la máa share fún yín. Ta ló ṣe bẹ́ẹ̀ náà? The same Ọbásanjọ́. Wọ́n pe ibì kan ní Nigeria Wire and Cable. Tẹ́ ẹ bá ti ń wọ Ìbàdàn lọ́kẹ́ tó dàpáta, ẹ ti rí báyìí lọ́wọ́ ọ̀tún. Very big company. Lónìí wọ́n ti jẹ́run. Mi ìwà mọ̀ bóyá wọ́n ta ní o, bóyá wọ́n resuscitate ẹ̀ ní o, I wouldn't know. Mo sáré pọ́n tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ kan bẹ̀ tó ti run fún long years láti rí kí kankan lọ bẹ̀ mọ́. Wọ́n jẹrun pátá nígbà tó di ti federal, tó kúrò ní Oòduà Investment. Oòduà Wire and Cable ní tẹ́lẹ̀. Nígbà tó Ọbásanjọ́ gbà á, wọ́n gbà fún Nàìjíríà, wọ́n sọ di Nigeria Wire and Cable. Oòduà Investment ní tẹ́lẹ̀. WAPCO, West African Portland Authority, Western Nigeria ló ní. Wọ́n gbà á, wọ́n gbé fún federal ló ń ṣàkóso ẹ̀. Ẹ má jẹ́ lọ ti WAPCO. Nigeria National Television Authority, NTA, bí Nigeria Television Authority ló ń jẹ́ ni, ṣe bí WNBC ló ń jẹ́ tẹ́lẹ̀, Western Nigeria Broadcasting Corporation. Àwa Western la ní, West ló ní. Ọbásanjọ́, Awólọ́wọ̀ ló kọ́kọ́ gbé wá. The same Ọbásanjọ́ yìí ló gbà fún Nàìjíríà láì ní special amount kankan tó ń wọ àpò Western Region wá lé lórí pé owó tá a pa lẹ́ǹtì lọ́dún yìí rèé o, iye báyìí ní tẹ̀yìn Western Region tẹ̀ ní o. No. The same thing òní Western Radio Corporation tá a mọ̀ sí Nigeria Radio Corporation lẹ́nu, ilẹ̀ South West ló ní. The same Ọbásanjọ́ ló gbà á fún Nàìjíríà. Ọbásanjọ́ is Nigeria first before you becomes, then before it becomes Yorùbá. He is seeing himself as ọmọ Nàìjíríà ju bó ṣe rí rẹ̀ lọ́mọ Yorùbá lọ. Mi sọ pé àwa Yorùbá kan a nífẹ̀ẹ́ sí aráàta ju ìran Yorùbá lọ, ọ ìran kóòtù òjìrè lọ, ọ ìran Oòduà lọ. Western Region lónìí, àparípọ̀ gbogbo ilẹ̀ Oòduà pátá, àjọ wọn pawọ́pọ̀ látara Awólọ́wọ̀ tó jẹ́ premier gbà yẹn. Wọ́n invest lówó àwọn àgbẹ̀ Owó iṣẹ́, owó àgún àwọn bàbá bàbá wa, àgùn tí wọ́n làálẹ̀ di àwa ọmọ tó yẹ ká máa jẹ́ sìn, tí wọ́n fi establish sílẹ̀. Bàbá wa Ọbásanjọ́ dẹ̀ gbé pa, wọ́n gbé fún gbogbo Nàìjíríà tí Western Region ò lẹ́nu bẹ̀ mọ́. Ẹ lọ gbogbo nǹkan pátá, àwa la last, àwa ni wọ́n cheat last, àwa ni à ń gba nǹkan tó kéré jù. Ẹ tó ka gbogbo ẹ̀, ẹ rí i pé àwa West yìí la least, àwa ni the least. Àsìkò kan tiẹ̀ wà tí president kan yan gbogbo òlù pátá tí ò yan Western Region, ayé Goodluck Jonathan. Wọ́n tiẹ̀ rí wa bí èèyàn. Ṣe bí Buhari tiẹ̀ gbìyànjú òun fún Yorùbá nípò. Ó jẹ́ pé gbogbo ariwo táwọn èèyàn ń pa lórí Tinubu ń sìn, wọ́n kàn ń waste time ara wọn ni. Bí Tinubu bá kó gbogbo Yorùbá pátá sí ministerial post, ó ka oṣù. Goodluck ti ṣe bẹ́ẹ̀ rí: minister for petroleum, minister for the governor Central Bank, gbogbo ẹ̀ Igbo South West, Igbo South West, abẹ South East, South East, Igbo South South, South South, South East, South South, South East, as if pé kò sí South West láyé mọ́. Àtàwọn north, àwọn tó kó síbẹ̀ nìyẹn. Ó gbàgbé àwa South West. Ó wá rí pé election bọ̀, òun ti fẹ́ lose. Ó wá lóun sọ University of Lagos UNILAG, ó wá lóun sọ lọ Abiola University. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn ọmọ yẹn ti yarí tán, ti kó sí lẹ́nu pé táwọn bá gbọ́ pẹ́rẹ́. Ó fi gbé ìlú Yorùbá mọ́ra, as if pé a sí nílùú. Ó sọ wá di ghost, whereas ogún wa lẹ̀ ń lò lẹ́ fi ń ṣe Nàìjíríà. Àágùn táwọn bàbá wa ṣe sílẹ̀ lẹ̀ ń lò láti fi ṣe Nàìjíríà. Ibi tí revenue ti ń tọ́ ti ń generate revenue jù lára ẹ̀, bíi 40, 50% or 60% ẹ̀, higher percentage ẹ̀, àwa Western Region la níbi tẹ́ ti ń generate ẹ̀. Kò sí any special fund fáwọn ọmọ Western Region, kò sí any special thing fún wa. And courtesy Ọbásanjọ́. Tọmọ Yorùbá kan bá tó wá sọ pé òkè o, èmi náà aspire láti fẹ́ dépò kan nílẹ̀ Nàìjíríà o, Ọbásanjọ́ àtàpà á yàmọ̀ lọ support ọmọ ìlú mi. Ẹ̀yin náà wò lóríṣiríṣi. Nígbà tí Abíọ́lá gbàpótí, Ọbásanjọ́ support Abíọ́lá. Gbókànràn yẹn, Tofa ló support, Bashiru Tofa. Ọbásanjọ́ sọ ń gbà yẹn pé Abíọ́lá ò kì í ṣe mẹ̀sáyà tẹ́ ẹ jọjọ́ mọ Abẹ́òkúta sọmọ Abẹ́òkúta. Tinubu tún gbàpótí, Abíọ́lá ṣùgbọ́n Tinubu, bàbá Ọbásanjọ́ fi gbogbo ojú hàn, fi gbogbo ara sí i, ó dẹ̀ support Obi instead of Tinubu. Gbogbo tọmọ Yorùbá bá ti gbọ́sẹ̀ lé báyìí pé mo fẹ́ ṣe báyìí o, tí bàbá Ọbásanjọ́ bá ráyè láti gé ẹsẹ̀ yẹn, á gé ẹsẹ̀ yẹn kó. And I begin to think, okay, bàbá wa lọ opportunity láti di president, wọ́n lọ opportunity láti di president, a wà lè náwó sí nǹkan dáadáa kan táwa Yorùbá gain, tá a fi lè sọ pé I enjoy efficacy of having our own child, pé ọmọ wa o ló wà lókè o. Bókànràn yẹn, wọ́n settle northerns gan, àwọn northerners gbádùn wọn gan. Lẹ́yìn Lagos Ìbàdàn Express Road tí wọ́n ṣe, Lagos Ìbàdàn Old Road yẹn tó ń ṣe nígbà ayé wọn tí mo mọ̀, mi ò mọ̀ tá a tún lè náwó sí mọ́. 70% of developmental project, north ló lọ. Bàbá wa láwọn fẹ́ ṣe third term. Ibi tí mò ń lọ lé ní gan nìyẹn. Wọ́n láwọn fẹ́ ṣe third term.
Àwọn kan dìde nínú àwọn tó jẹ́ governors, wọ́n against ẹ̀ point blank. Àwọn senators náà, a rí lára wọn, National Assembly generally, both lower house and upper house, both reps and senate, a rí lára àwọn tó against ẹ̀. Bàbá mú gbogbo wọn lọ́tàá. Àwọn governors kan forí kó, lára wọn Ayọ̀ Fáyọ̀ṣe àti Rashidi Adéwọ̀lú Ládọjà. Ayọ̀ Fáyọ̀ṣe ò ní gbàgbé láyé ohun tó Ọbásanjọ́ fojú òun rí. Wọ́n dẹ páńpẹ́lẹ̀ fún yẹn, ó dẹ̀ lù, wọ́n dẹ̀ yọ kúrò governor. Now, kí wàá ní Ládọjà ṣe ń tiẹ̀? Wọ́n lo bàbá Adédìbú, bàbá tí ò padà mọ̀ pé ohun tó ń dùn á máa padà tán. Wọ́n yọ Ládọjà nípò láìṣẹ̀ láìrò. The funniest part ni pé àwọn ọmọ ọ̀tá ni wọ́n wá fi yọ Ládọjà nípò. Wọ́n lé àwọn assembly wọn, wọ́n lé wọn já. Gbogbo tá a bá ṣe lénìí, ẹ jẹ́ ká máa rò ó, ìtàn ni lọ́la. Mo ń sọ àwọn nǹkan ìtorí wípé káwọn èèyàn máa rò ó, ká dẹ̀ mọ̀ pé ohun tá à ń ṣe nígbà tá à ń ṣe yìí, à ń kọ ìtàn sílẹ̀ ni. Mo ń fa ìtàn yìí yọ káwọn ọmọ Yorùbá tó kù nípò ká lè mọ báwo la ṣe lòpò wa láti fi gbé ilẹ̀ kóòtù òjíire sókè. Àwọn ọmọ ilẹ̀ Oòduà tó kù, báwo la ṣe lo ipò tá a wà yẹn láti fi gbé ilẹ̀ Oòduà sókè, láti fi gbé ilẹ̀ kóòtù òjíire sókè, láti fi jẹ́ kó jẹ́ ìfẹ́ ìlú yìí ló máa wà lórí ẹ̀mí wa ju ìfẹ́ ìlú míì lọ àbí ìfẹ́ ẹlòmíì lọ. Afẹ́ o, akọ o, a ní ìran míì lẹ́yìn ìran kan ṣo yìí. Ṣẹ́dẹ̀ rí, Yorùbá sọ pé kì í kánni ju bàbá mi ló bí lọ. Ìlú yìí ìlú mi ni, ó yàtọ̀ sí ìlú yìí ìlú wa ni. Gbogbo àwọn ọmọ kóòtù òjíire tán wà l'Amẹ́ríkà, ìlú wa ni wọ́n máa pa Amẹ́ríkà, kì í ṣe ìlú mi. Ìlú wa. Wọ́n lè jẹ́ citizen, ẹlòmíì by birth síbẹ̀, bẹ̀ sáwọn parent ẹ̀ jọ ọmọ Amẹ́ríkà. Ẹlòmíì by virtue of pé ó ti gbàwé, ó ti ṣe many things, ó ti di citizen, ó naturalize ni. But ìlú ẹ̀ gangan gan, ilẹ̀ kóòtù òjíire ni. Bá a lè kó, bá a lọ Ìbàdàn, bá a di nǹkan kan síbikíbi, there is no places or no place like home. Gbogbo ẹni bá ti wá ń hùwà wípé kò kàn mí torí mo ti dépò, báwo ni mo ṣe fẹ́ ba ìlú yẹn jẹ́, ẹ sọ fún ọ̀rọ̀ ò yàtọ̀ sí idà tó ń ba àkọ́jẹ́. Ilé ẹ̀ ló ń bàjẹ́ o. Ṣé ẹ rí, kìí ṣe torí àwa yìí, torí generation tó ń bọ̀ lẹ́yìn ni, torí generation tó ń bọ̀. Ẹlòmíì ò dé bá Awólọ́wọ̀ láyé. Ẹ wá wo generation tá a ti ń sọ̀rọ̀ Awólọ́wọ̀, ẹ wò gbà táwólọ́wọ̀ ti ṣe tó ṣe sẹ́yìn. Lóòótọ́ Awólọ́wọ̀ náà ní tiẹ̀ o, kì í ṣe mẹ̀sáyà, kì í dẹ̀ ṣọ Ọlọ́run. Àwọn kan lè kà ẹ, Awólọ́wọ̀ náà ṣe báyìí, òun náà ṣe báyìí, èèyàn burúkú ni. 1 out of 10, téèyàn bá ti gba 8, téèyàn bá ti gba 8 over 10, ṣe rí two tó kù yẹn fílẹ̀ fún wọn. Tàbá ní ká rate Awólọ́wọ̀ nílẹ̀ kóòtù òjíire yìí, á fún ní at least, á fún 7 over 10, if not 8. Ìtókù yẹn ìjẹ́ èèyàn nìyẹn, ìtókù yẹn òṣèlú nìyẹn. So mo ń sọ àwọn nǹkan yìí káwa tá a wà láyé ń sìn, ipòkípò tá a bá wà, ẹ jẹ́ ká gbé ìfẹ́ ìran yìí sẹ́mi ju ipò tá a wà yẹn lọ. Wọ́n lo Ládọjà, wọ́n lo Adédìbú, Wọ́n yọ Ládọjà nípò. Àwọn tí Ládọjà ní lẹ́yìn lè da nǹkan rú, wọ́n lè bà á jẹ́. Bẹ́ẹ̀ bàbá yẹn sọ fún wọn, "Calm down, gbogbo yín, ẹ calm down. Ìlú Ìbàdàn mọ gbọ́dọ̀ bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò gbọ́dọ̀ bàjẹ́." Ní tí bàbá yẹn sọ fún wọn gbà yẹn ni. And then wọ́n ja ìjà yẹn ní normal way bó ṣe yẹ kán jà á. He went through judicial processes kí Supreme Court kó tó dá wọn padà síbẹ̀ pé no, ìgbanilójú lélẹ́yìí, ẹ dá máa yí padà kó lọ parí tenure ẹ̀. Yíyọ tẹ́ yọ yẹn illegal ni, kó tó di pọ́n dá Ládọjà padà. Lẹ́nìí, Ládọjà padà di Imperial Majesty nílùú Ọ̀yọ́, ní ìlú Ìbàdàn. Tinubu á wá látàbújá, á wá, kò sọ̀gbọ́n kó má wá, torí wípé Tinubu lè ní, ó lè ní tiẹ̀ o, ó lè ní tọmọ Yorùbá tọmọ Oòduà fi ń ṣépè fún o, ó lè ní mistake tiẹ̀ o, a kì í sọ Ọlọ́run, èèyàn ṣe màláìkà. Bẹ́ẹ̀ Tinubu jẹ́ ẹ̀dá kan tí máa ń dúró ti ẹni tó bá níṣòro, tọ́jọjọ́ rẹ̀ tàbí tọ́jọjẹ́ òun ò dẹ̀yìn kọ rẹ̀ nígbà ṣòro. Tinubu wà ní AC àbí AD? Tinubu wà ní AD, Ládọjà wà ní PDP. Tinubu dẹ̀ rí pé nǹkan tó ṣe fún Ládọjà lọ́yọ̀ọ́ kì í ṣe tó dáa lọ́yọ̀ọ́ State. Ó fi ẹ̀yìn pọn Ládọjà. Nígbà tí wọ́n da Ládọjà ríboríbo, ẹbí Ládọjà pé bo ló lọ, ọ̀dọ̀ Tinubu ló gbà lọ lẹ́kọ̀ọ́. Tinubu ló save ẹ̀ torí pé wọ́n jọ ṣe senator ni, wọ́n jọ wà ní Senate ni, wọ́n ti mọ́ra, wọ́n ti dọ̀rẹ́ láti bẹ̀. Wọ́n dẹ̀ jọ ja ogun títí tí Rashidi Ládọjà fi padà win ní Supreme Court tó fi dá padà. Kò wó pé kì í ṣọmọ party òun, ẹnìkan ló dànù, ẹnìkan ló kó mọ́ra. Ẹni wá dànù ò lè débẹ̀ nígbà tó dọba. Ohun tá a bá ń ṣe lénìí, ìtàn ní lọ́la for everybody. Ẹ jẹ́ ká ṣe dáadáa ká lè rí tàn rí pa lórí wa àbí lẹ́yìn wa. Bàbá tó yẹ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn kan náà ní káwọn bá dìde kan jókòó. Ọba alẹ̀ kóòtù òjíire, ọba aládé. Bàbá, níwọ̀nba tó kù kẹ́ ẹ lọ yìí, mo gbà yín nímọ̀ràn, ẹ ṣe dáadáa sí ìran kóòtù òjíire. Ẹ jẹ́ kí wọ́n rí wa, kán rí yín bí ẹni tó belong to us. Ẹ má hùwà ọ̀tá sí wa mọ́, ẹ hùwà ọ̀rẹ́. Ní ọjọ́ tí mo wo fídíò wípé Gumi lọ bá bàbá Ọbásanjọ́ ní some few months to kí wọ́n gbé Ìgbòho, I was shocked to my marrow. Fúlàní lọ yọ bàbá Ọbásanjọ́ kúrò nínú túbú, wọ́n sọ di president. History ni wọ́n tẹ̀lé, torí àṣà dìgbà yẹn wọ́n mọ̀ fúnra wọn pé táwọn ò bá fi Yorùbá síbẹ̀ as president, ilẹ̀ yìí máa pín. Ìgbà yẹn làbá ti pín. Gbogbo 1999 yẹn, bàbá sì tó jẹ́ Nàìjíríà mọ̀, torí Yorùbá ready gbà yẹn láti lọ. Now they now thought it otherwise. Àtúnlè dọ̀mọ́ náà ti padà síbẹ̀ o. Ta ni kàn fi sí ẹgbẹ́jọba falágbádá? Ṣùgbọ́n ẹnìkan ṣó tá a lè trust tó jọ́dàlẹ̀ fáwọn Yorùbá, ẹ jẹ́ ká lọ Ọbásanjọ́. Ó ti ṣe rí. 1979, 1980 election, ṣ'Awólọ́wọ̀ ò wọlé ni? Ó wọlé. Látara hatred tí bàbá ní sí ìran Oòduà náà ló jẹ́ kó gbé fún Ṣàgàrí nígbà yẹn. Everybody mọ̀ wípé Awólọ́wọ̀ wọlé. Nígbà tí Fedeco tí wọ́n máa announce, Inconclusive, wọ́n ní kán lọ electoral college. Wọ́n l'Awólọ́wọ̀ meet up tó two third tó yẹ kó meet. Wọ́n ní kán lọ electoral college. Ṣé wọ́n ti mọ táwọn fẹ́ ṣe lọ electoral college? Tí FEDECO bá announce Awólọ́wọ̀, wọ́n mọ̀ pé wàhálà dé, torí pé the then military administrator, ẹ̀mí ní kí ni president táwọn army ń jẹ́ ńgbà yẹn, wọ́n mọ̀ pé Ọbásanjọ́ á fíìmù. They now announced that kán lọ electoral college. Electoral college náà ti da Awólọ́wọ̀ lágbónú. Òru ni wọ́n announce pé Ṣàgàrí ló wọlé. Àwa tiẹ̀ kéré nígbà náà. Mo mọ̀ pé bàbá mi wà ní àwọn FEDECO tán lọ bá wọn selection gbà yẹn. So history yẹn ni wọ́n padà sí 1999 tí wọ́n wò pé ẹnìkan ṣo tó ti ṣe rí fún wa, òun náà lọ́básanjọ́ tó wà ní túbú, ẹ lọ yọ jáde. Ẹnìkan ṣo tá a lè trust tó lè gbé padà fún Fúlàní, òun náà ní Tinubu, òun náà lọ́básanjọ́, ẹ lọ yọ jáde. Wọ́n dẹ̀ yọ Ọbásanjọ́ jáde, wọ́n sọ di president. At the end of the day, ta ló padà gbé fún? Yar'Adua. So kí lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí a jẹ́ ọmọ kóòtù òjìrè, kí ìfẹ́ ìlú wa kó kọ́kọ́ wà lórí ẹ̀mí wa jú ibikíbi tá a bá wà lọ, àbẹ̀gbẹ́kẹ́gbẹ́ tá a bá ń ṣe lọ. Tí wọ́n bá ń sọ ìtàn bàbá mi, bàbá mi Ọbásanjọ́, tó bá ń sọ̀tàn wọn lórí kóòtù òjìrè, irú ìtàn wo náà fẹ́ sọ? Bàbá Adédìbú nìbàdàn, mo mọ̀ pé ó tó stage kan wọ́n láwọn ní Aláàfin Mọ̀lété. The fear of Adedibu in Oyo State is the beginning of wisdom. There is no permanent champion, there is only current champion. Ẹgbọ́n kan tí adé mo like caption ẹ bá mi gbé sí: "Supreme Court can't save Ládọjà, says Adedibu. Tomorrow is not promised, so be careful." Irọ́ ni. At the end of the day, tí Supreme Court padà save wọn, ó save bàbá yẹn. Wọ́n ti kọ́kọ́ lo Àlàó Akálà, ó padà sí deputy ẹ̀ ni, wọ́n dẹ̀ fi Adédìbú padà síbẹ̀. Ẹ̀yin èèyàn mi, ilẹ̀ Yorùbá àbí ilẹ̀ kóòtù òjíire, ó nílùú tá a ní à nílùú mi. Ó dẹ̀ lè jẹ́ torí tọ́tàmù kọ́ ní ẹ̀ṣẹ̀ tí Ládọjà ṣẹ̀ o, àmọ́ àtàdédìbú àtọ̀básanjọ́, and mark you, Adédìbú náà ló kò ń gbà yẹn toró mọ̀ pé òun ní Ọbásanjọ́ lẹ́yìn. Ẹni bá ti fẹ́ lọ́yọ̀ọ́ ló máa wọlé. Ìbò Ọ̀yọ́ State ọwọ́ Adédìbú ló wà, òun ló ń pàṣẹ pàrà. Ńgbà ọba aláṣẹ wa dé, gbogbo alákúkú ń padà lọ sípò tí bàbá yẹn wà lẹ́nìí. But kí la fẹ́ sọ lẹ́yìn wa tá a bá lọ tán? Ó ní bàbá Ọbásanjọ́ ò lè yọjú yẹn ni wọn ò lè yọjú yẹn. Ṣe ti gbọ́? Ọbásanjọ́ mastermind my impeachment in 2006, say Ládọjà. Kò sí nǹkan mi ṣe Ọbásanjọ́ ni. So èmi ti rò, mo ti sọ fún ọmọ mi pé gbogbo tó Ọbásanjọ́ bá sọ, ẹ bá mi cover. Mo fẹ́ gbọ́ bóyá bàbá máa apologize o, bóyá wọ́n máa lo gbáko o, mo fẹ́ wò. And he did not even show up. He wasn't there at all. Kélé jẹ́ ẹ̀kọ́ fáwa náà wípé ipòkípò tá a bá wà, ẹ jẹ́ ká máa ro ìran wa tá a wà, ìran yẹn kó pàtàkì lórí ẹ̀mí wa, ká dẹ̀ ṣe ẹ̀tọ́ fáwọn èèyàn so that ojú ò ní padà tì wá lọ́la. Torí ogbó tá a bá ń kọ́lẹ̀ lẹ́yìn tá à ń ṣe yìí, Àmọ̀pá mú báíwò àtìwé a fi ń kọ ìtàn sílẹ̀ ni. Ayé máa padà sọ lẹ́yìn wa. Mo ní clip bóyá 2 or 3 minutes kan bí tí bàbá Ládọjà fi ń castigate ẹ, tí bàbá Adédìbú tó fi castigate Ládọjà nígbà tí wọ́n campaign against kí wọ́n yọ Ládọjà, tí wọ́n campaign against Ládọjà, tí wọ́n plan báwọn ṣe fẹ́ yọ kúrò nípò, tí bàbá Adédìbú tó tí wọ́n rub orúkọ wọn sí mud, orúkọ Ládọjà sí mud, kí wọ́n lè káwọn ará Ìbàdàn, àwọn ará Ọ̀yọ́ State, kí wọ́n lè hate Ládọjà. Ẹ jẹ́ á wo clip yẹn.
Ti rí ni ẹ wí, àlá kì í bọ̀ ọmọ lẹ́rù, ó má lè rọ, bó bá ti rí ni ẹ wí.
Àwọn wọ́n ba mọ́tò onímọ́tò tí ń lọ jẹ́, wọ́n ba nǹkan ní nǹkan jẹ́. Ẹ bá àárọ̀ yìí làwọn náà ń bọ̀, kí lọ́ọ́ kan alẹ́ àná ń bẹ̀. Èyí á máa jẹ̀jà àjálẹ̀ ó ń tẹ̀ wọ́n bọ̀ láàárọ̀ yìí. Àwọn ọmọ tó mú lówó tí wọ́n ń sọ lọ́mọ bá wa jà, àwọn ọmọ wa fóònù lálẹ́, wọ́n ní bàbá ẹ dákun káwọn ọmọ ṣàì ṣiṣẹ́ ọwọ́ àwọn ni o, àwọn ti gba mọ́tò bíi márùn-ún jẹ́ o. Wọ́n ní àwọn ti lọ́wọ́ ọlọ́pàá, àwọn ń tà wọn o, owó tà ń gbà, àwọn ti ṣiṣẹ́ rẹ̀ ń tà wọn o. Ṣé ibi gbogbo àwọn èèyàn tó dúró yìí, orí yín ọ̀dà fún un. Àwọn tó fẹ́ kí wọ́n máa ṣàyàn mẹ́wàá mẹ́wàá jọ káwá pàdé wa ní ìyá àárọ̀ yìí. Kọ́lẹ́jì ẹkùn ajá òdebẹ̀ kọ́ lọ kàwé.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Kọ́lẹ̀jì ẹkùn òní kọ́lẹ̀jì ẹkùn. Ajá òní débẹ̀ kọ́ kàwé ní kọ́lẹ̀jì ẹkùn. Ní kọ́lẹ̀jì ẹkùn. Ajá òní débẹ̀ kọ́ kàwé ní kọ́lẹ̀jì ẹkùn. Ẹ̀yẹ wo ọ̀rọ̀ ṣiṣẹ́ ti bá ọ̀rọ̀ Ràṣídì Ládọjà lójú tó ti dàrú. Ọlọ́run ọba tó ta gbogbo wa ẹ̀kọ́ yóò jà á lẹ́yìn Ràṣídì Ládọjà. Wọ́n gbé ìjọba tuntun lé wa lọ́wọ́. Ìjọba tí gbogbo wa gbádùn ẹ̀dá jẹun tá yò ó. Olórí burúkú lélẹ́yìí. Ìpè ẹ̀ẹ́dẹ́ gómìnà tó sáwọlé ń jẹta. Bọ́lọ̀ rẹ̀ ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ tí Ràṣídì náà dàda sí. Àwọn ọmọ ọlọ́dẹ́kùn wa lọ́wọ́ mi. Ọ̀ ń bá Aláàfin jà, ọ̀ ń bá Olúbàdàn jà, ọ̀ ń bá Ṣọ̀ún jà, ọ̀ ń bá gbogbo wọn jà. Ọwọ́ à ń gbéwèé òfin bọ̀ àdó àwọn ọmọ ọlá. Ọ̀ ń gbéwèé òfin bọ̀ ládùn àwọn ọmọ ọlá. Olórí burúkú. Nígbà tí ó di sínétọ̀, ọmọ ọdún 75 mo dà, 65 years. Bàbá rẹ̀ ọ̀tẹ̀lé mi lọ campaign. Mo sọ ń wájú Ọbásanjọ́, mo ní ṣé bàbá ẹ̀ tẹ̀lé mi lọ campaign? Ṣé bàbá rẹ̀ tẹ̀lé mi lọ campaign? Ọwọ́ bẹ̀rẹ̀ sí dúró mẹ́ wọ́n ní ọlọ́jọ́ ọ̀gbọ́n bàbá gbowó. Ọwọ́ sọ pé bàbá náà yẹn bí bàbá náà yẹn ó débi tó dé.
Àkànbí o. Bí ọba Bídèmí, bó bá ti rí ni ẹ wí, àlá kì í bọ̀ ọmọ lẹ́rù, ó má lè rọ, bó bá ti rí ni ẹ wí.
Ọ̀nà wá sí sẹ́ríkì wa níwájú Ọbásanjọ́, mo ní ẹtí ẹgbẹ́ dáríjì wá rèé, èmi àlájọ sẹ́ oníwò olórí burúkú yìí náà sì ni ẹ̀ẹ́mẹ́tàdínlógójì mú bàbá rẹ̀ wájú Ọbásanjọ́. Ọbásanjọ́ òkójọ́ bí mo ti ń sọ̀rọ̀ lọ́mọ fún wa ní bàbá rẹ̀, ó ní mo wú ní Awólọ́wọ̀. Mo ní kí ló kàn ọ́ pẹ̀lú Awólọ́wọ̀? Bàbá rẹ̀ ń sẹ́sì nígbà bàbá rẹ̀ sẹ́sì tó ń ṣe dẹ́mọ́. Bàbá rẹ̀ wá mi sọ ọlọ́pàá ẹni tí wàá gbé mo wú ní Awólọ́wọ̀, kí ló kàn ń bẹ̀? Tẹ́jú ìjọ wà ló nígbà tó ń jí ₦1 billion lóṣooṣù, ló ń jí 1 billion. Ọwọ́ lèmi lọ wú kí ní Awólọ́wọ̀. Awólọ́wọ̀ náà nínú ọwọ́ rẹ̀ sí ọmọdé. Ọbásanjọ́ àfẹjọ́ ṣègbè o. Ọbásanjọ́ dá wa láre, ó dá mi láre, ó dá Yẹ̀kínní Adéọjọ́ láre, ó dá gbogbo yín láre. Ẹ bá wa
Dúpẹ́ lọ́wọ́.
Ẹ jẹ́ kọ́ nílẹ̀ ẹ tó kọ́. Ẹ mo sọ fún àwọn Christian, wọ́n ní bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, wọ́n lọ́lọ́run mẹ́ta ní bẹ. Ọlọ́run mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ rà ṣàlàyé fún yìí. Bàbá tí wọ́n wí, Ọlọ́run gan tó dá wa ni wọ́n wí o. Ọmọ ni Jésù, ẹ̀mí mímọ́ lọ lé Ọbásanjọ́. Ọbásanjọ́ lè Ọbásanjọ́ lè.
Ọjọ́ ní ẹ̀mí níná ẹni tí ò ní gbẹ́jọ́ ẹlẹ́bi bá láre ẹ̀rú ẹnìkan kò sì dán pa Ọbásanjọ́ yọ sòdodo. Ó ṣépè ní Ràṣídì jẹ́ náà, ó lọ gba mọ́tò ní bàbá ọlọ́lọ́ wọn gba mọ́tò ní ẹ̀. Ó lè ní mọ́tò ńlẹ̀ wọ́n lọ́wọ́ bá jẹ́ ní kò máa ń kọ́ tó ń gbẹ́jọ́ rẹ̀ já sí lọ yìí mo lọ́ fẹ́ já sí nìsín tó wo tá a rí rẹ̀ lọ́sẹ̀ tí tá a rí rẹ̀ rí àtọ́nílé àtàlejò gbogbo kálukú ní sépèlé bá a sépèlé èpè díẹ̀ bá a ṣàdúrà fún èpè díẹ̀ kò ní lójútu ẹ̀. Ẹ jẹ́ nǹkan kọ́ ni Ọbásanjọ́ délé kẹ́ẹ̀tọ́ wá kọ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ààrẹ mú o, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ààrẹ. Bí ọba sí ààrẹ mú ẹrù làbá máa ṣe.
Kábíyèsí o.
Bí ọba sí ààrẹ mú ẹrù làbá máa ṣe.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ààrẹ mú.
Adúpẹ́ lọ Ṣẹ́gun o, adúpẹ́ lọ Ṣẹ́gun Ọbásanjọ́ ọ̀gá pé kókó wà lẹ́rù.
Adúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun.
Ọbásanjọ́ ọ̀gá. Ọyẹ́ká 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 wá kọ́. Ẹ bá wa
Dúpẹ́ lọ́wọ́ ààrẹ mú. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ààrẹ mú.
Bí ọba sí ààrẹ mú ẹrù
Làbá máa ṣe.
Bí ọba sí ààrẹ mú ẹrù
Làbá máa ṣe. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ààrẹ mú.
Adúpẹ́ lọ Ṣẹ́gun o, adúpẹ́ lọ Ṣẹ́gun Ọbásanjọ́ ọ̀gá
Kó wà lẹ́rù. Adúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun.
Nígbà tí iná bàbá Adédìbú ń jó, ara àwọn ọ̀tẹ̀ tí wọ́n ń gbè sínú òṣèlú nìyẹn. Kì í ṣòṣèlú ni mo fẹ́ sọ ń pa ẹ̀jú wípé ẹ jẹ́ kó ní kálukú wa fi kẹ́kọ̀ọ́. Lónìí, Rashidi Ládọjà ti di ọba ní ìlú Ìbàdàn. Èmi náà tó wá sọ fún bàbá yẹn pé gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ṣe sọ pé kán má ṣòṣèlú o, ẹ má ṣòṣèlú bàbá. Inú mi dẹ̀ dùn pé bàbá pé gbogbo àwọn ọba pé tí bàbá wa Ọ̀ọ̀ni tí wọ́n bá unite gbogbo àwọn ọba, wọ́n á rí pé àwọn olóṣèlú ò ní lè borí àwọn, wọn ò ní lè máa pàṣẹ fáwọn, àwọn ò ní lè wà subservient fáwọn olóṣèlú. Bàbá Rashidi Ládọjà, mo ṣe ládùúgbà pé ìgbà tiyín á tù wá lára. Bàbá wa Ọbásanjọ́, mo bẹ̀ yín torí tọlọ́run, ẹ proof wa wrong, àwa tá àwọn ẹ proof àwọn tó ń sọ pé ẹ kì í ṣe ọmọ Yorùbá, ẹ proof wọn wrong. Kẹ́ ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ wálẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjíire, kẹ́ ẹ nífẹ̀ẹ́ wálẹ̀ Oòduà, ká rí i pé lódodo lódodo lẹ nífẹ̀ẹ́ wa. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní látẹ̀ní wọn bá years tó kù fún yín láyé, bóyá 40 years ló sì kù, bóyá 50 years ni kó ìtẹ̀ ti lò, kẹ́ ẹ lo àsìkò yẹn pé màá dẹ̀ fi correct gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀, màá nífẹ̀ẹ́ Oòduà, ọmọ Oòduà látẹ̀ní lọ, màá máa ṣe déédéé sí wọn. Gbogbo ọ̀rọ̀ yẹn inú wa dùn sí. Now, ẹ jẹ́ lo controversial pastor kan tí gbogbo wa mọ̀, Pastor Tibetan. Mo rí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n interview kan tán grant. Ọ̀rọ̀ yẹn bà mí nígbà tí mo rí, tí mo gbọ́ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe bà ilẹ̀ yìí jẹ́, lórí ọ̀rọ̀ wọ́n ṣe bà ilẹ̀ yìí jẹ́. Wá yọ díẹ̀ lára ẹ̀, ó ní mo fẹ́ fi parí ètò yìí. Mo fẹ́ ká gbọ́, pàápàá jùlọ kékeré ní tèmi sọ lórí bàbá Ọbásanjọ́. Bàbá yẹn náà sọ̀rọ̀, ojú àwọn èèyàn ò fọ́, àwọn èèyàn mọ̀. Mo rántí pé Nnamdi Azikiwe ó kọ write up kan nígbà kan. Wọ́n bi léèrè pé kí ló fẹ́ jẹ́ láyé ẹ̀? Bàbá yẹn ní tóun fẹ́ láyé òun ni pé tóun bá lọ tán, kí wọ́n sọ lẹ́yìn òun wípé òun jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ sí ìran Yíbò, òun sì ṣe dáadáa sí wọn. Ó ní tóun bá lọ tán, òun fẹ́ kí wọ́n sọ lẹ́yìn òun pé òun jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ sí ẹni tí yà ń jẹ, tóun bá níbi tí yà ń jẹ, tóun sì mú wá kúrò nínú ìyà, tóun fi sínú ọ̀rọ̀. Ó ní òun fẹ́ kí wọ́n sọ lẹ́yìn òun pé òun jẹ́ ẹnìkan tóun rí ẹni tó ń sunkún, tó sọ ẹkún ẹ̀dẹ̀rín, Látara dáadáa tó ń padà ṣe sí i, ó lóun fẹ́ kí wọ́n sọ lẹ́yìn òun pé òun jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ ìran òun ju gbogbo ìran tó kù lọ. Bí tí mò ń lọ nìyẹn. Tí bàbá Nnamdi Azikiwe bá lè rò bẹ́ẹ̀, bàbá wa Ọbásanjọ́, ọmọ káàárọ̀ oòjíire kọ̀ọ̀kan tán bá ń bí léèrè lẹ́yìn yín gbẹ̀ bá lọ tán pé kí lẹ lè sọ fún wa nípa àfẹ́ tí Ọbásanjọ́ ní síran káàárọ̀ oòjíire, kí lẹ fẹ́ wí? Kí lẹ fẹ́ ká sọ? Kí lẹ fẹ́ ká sọ? Gbogbo ohun ìní wa, ẹ ti gbé fún wọn tán. Nàìjíríà ó ti di tajá tẹran. Cocoa House pàápàá, ìran Western Region lẹ́nu lé lórí mọ́, ó ti di ti federal. National Bank, nígbà tó dáyé federal ni wọ́n jẹ báǹkì yẹn run. Bí Wema Bank ò bá dúore ní, bóyá òun náà ò bá ti run. Gbogbo àwọn tí mò ń sọ yìí, Oòduà Investment ló mà ní, Western Region ló ní wọ́n. Gbogbo ẹ̀ wọ́n gbà á fún Nàìjíríà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ọmọ káàárọ̀ oòjíire, we are bleeding. Ara wa ń ṣẹ̀jẹ̀, ojú wa ń ṣẹ̀jẹ̀. Ilé tí wọ́n kọ́ sí UK, táwólọ́wọ̀ kọ́ pé kọ́mọ káàárọ̀ oòjíire máa dé sí, lẹ́ni Nàìjíríà gbà wọ́n fi ṣe embassy. Èló ní Nàìjíríà san fún ọmọ Western Region látara ilé wa tí wọ́n ń lò tán fi ṣe embassy ní UK? Ilé táwólọ́wọ̀ kọ́ sí Saudi pé tá a bá rọ́mọ Yorùbá kan, ọmọ Oòduà kan tó lọ ṣe hajj ní Saudi, kó máa ríbi dé sí, Nàìjíríà gbà á, wọ́n sọ di embassy ti Nàìjíríà ń bẹ̀. Ọmọ Oòduà kan ò tó débẹ̀ kó lóun dé síbẹ̀ mọ́. Owó àwọn bàbá wa ni wọ́n dẹ̀ fi kọ́. Ǹjẹ́ tọkọ̀kan wà fọmọ káàárọ̀ oòjíire náà tí à ń rí lórí àwọn nǹkan yìí? Kò sí. Ìtàn ò lè gbàgbé yín o, bàbá wa Ọbásanjọ́. Èyí tó wá dáa jù ni pé ibi tẹ́ ẹ ti bù tẹ́ ẹ bù dé yìí, kẹ́ ẹ fi lẹ̀ turn a new leaf, kẹ́ ẹ nífẹ̀ẹ́ wá kárí. Bàbá Tíbẹ̀tàn náà sọ̀rọ̀, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
One person, which is Obasanjo, destroyed all the toll gates that we wanted to build now with billions. Dangote, because of Dangote trailer, because Obasanjo has a share. You know what I'm saying? Because of Obasanjo have a share in that company.
Yes, sir. In Dangote.
In India, the Dangote cement factory and everything. Then they now decide to remove all the toll gates. They knock it off. He says some people are using the money for what is not right, this and that. You know Obasanjo himself. Kò fẹ́ kẹ́nìkan ga lẹ́gbẹ̀ẹ́ òun rárá. Ẹnu ó ní ẹ̀tanú yẹn, ó wà nú ẹ̀jẹ̀ ẹ̀. Ẹ̀jẹ̀ Ìgbò ni. You know Obasanjo is from Anambra State. Ẹ̀jẹ̀ Ìgbò nìyẹn. Bí o bá ní ṣọ́ọ̀bù ní Kòròdú, bó jẹ́ òde ayé, bó jẹ́ anywhere, tó bá ń ta bọ́tà, tí Ìgbò mẹ́ta bá ti ṣí ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́, automatically ó máa kó gbà wọlé. Wọn ò lè gbà kó ga. Wọn lè tí Ìgbò mẹ́rin bá lọ kọ́ nǹkan wá ní China ní 81, 82, 71, nígbà tí wọ́n bá máa wá dé, wọ́n bá ṣe jọ lọ kẹ́rù yẹn sínú container wá, tí wọ́n bá dé kó tó ń retí ẹrù wọn, Ìgbò mẹ́rẹ̀ẹ̀rin, méjì ló máa kù, wọ́n á ti pa méjì ara wọn. Then Ìgbò náà ló ń ta kidney ẹ̀ ní Indian ní time Buhari, time Goodluck Jonathan, time Goodluck Jonathan náà ti ń ta ni wọ́n ti ń ta kidney wọn. So automatically, tó bá bá Ìgbò tí ó bá ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ tó ń jẹ, má bu. Then ojúlódà sì ti Yorùbá náà pàpà tí ò tí ì di cannibal, carnivorous animal, because nǹkan ogun ò tí ì délẹ̀ ní àfààní ọmọ ẹ̀ tó kú wọlé àyàn, because it's in the book of Second Kings 6 and 7. Ó nígbà tó gun yẹn, nígbà tí èèyàn dé, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ ọmọ ara wọn. So I'm not saying what has not happened before. So question tó wá béèrè lórí ọ̀rọ̀ tax, mo dẹ̀ dúpẹ́ torí o jẹ́ èèyàn burúkú.
Yes, sir.
Ó yẹ kí Nàìjíríà mọ̀mọ́ ṣe máa mú ẹ torí kan tẹ̀mí sọ. Yeah, ní London, kí ni wọ́n gbójúlé? Taxation. Bora duty free tó ń jáde kúrò ní London, tó bá ra wine, wọ́n máa yọ owó ẹ̀, wọ́n máa yọ tax.
Bí o bá park mọ́tò, wọ́n níbì kan wà tí o gbọ́dọ̀ gbé wa mọ́tò gbà, o máa san tax. Then tó bá ra omi ní London, o máa san tax. Tó bá ra aṣọ, o máa san tax. So automatically, báwo la ṣe fẹ́ grow láì tax anything? Dídá bá ní wọ́n máa kó jẹjẹ́ kó tẹ̀ ṣìgbà náà kárí. Ṣe bówó la fi tún refinery ṣe? Ṣe bí refinery yẹn wọ́n ti tà á, Goodluck Jonathan wọ́n ti tà á, then Yar'Adua ló rà padà, àbí kò yẹ ẹ́ sìn? Tinubu ti tún ṣe. Òmòye bálẹ̀ tá à ń ṣe lójúmọ́, a lè dúró ti refinery Dangote. Dangote wèrè ni. Dangote is an epilepsy person. Oníwárapá ni Dangote, ọlọ́dẹ orí ni Dangote, òwèrè ni Dangote. Lọ́wọ́ cement tí wọ́n tà ní Kútọ́nù, cement Dangote ní Kútọ́nù ó less sí ti Nàìjíríà. Lọ́wọ́ cement tí Dangote tó ń tà ní Sierra Leone, tó ń tà káàkiri Nàìjíríà ní Dangote fún okùn mọ́ lọ́rùn. Gbogbo cement, gbogbo nǹkan ẹ̀ ló wọ́n kú. Dẹ́nìkan tó ń bá lọ ń sìn MRS filling station yẹn, ó sì máa ṣe before election pé kán wá gbépo láìsanwó, tó ló fẹ́ fi ba ìbò Tinubu jẹ́. Ibi méjèèjì ló ń jẹ sí. Ó dẹ̀ ti lọ ṣe meeting tó máa ba yí ẹ̀ jẹ́ ní February, March ní UAE. Wọ́n ti pè é lọ ibẹ̀ ló wọn àti Trump ti pàdé níwájú president Saudi Arabia. Ṣùgbọ́n Ọlọ́run retí wọn, Ọlọ́run dúró dè wọ́n. Ibikíbi tó máa ti fẹ́ implement ẹ̀, wàhálà máa dé bá wọn, because àti ní Nàìjíríà gidi rí àṣẹfẹ́ ní Nàìjíríà ni. Nísìnyí, wọ́n ní tí mọ́tò bá gbáyàn, tó bá mọ́tò ẹ̀, insurance wọ́n ti ṣe láti Aláùsá, wọ́n ti ṣe níbi tí wọ́n ti ṣe mọ́tò ẹ̀. So tó bá jẹ̀bi, third party insurance, social insurance wàá múlẹ̀, á lọ tún mọ́tò ẹ̀ ṣe. Tí o bá lè tún mọ́tò ẹ̀ ṣe, ọjọ́ wo la ti rírú ẹ̀gbẹ́ yìí? Then bàbá àti ẹ, bàbá àtèmi, bàbá ẹni tó wá láti Àwórì yìí àti bàbá Oǹdó tó ga ju gbogbo obìnrin tó wà níbí, kì í ṣe gbogbo ògbà ní bàbá ẹ lè gbé kẹ̀kẹ́ jáde lóńdó ní 1963, ní 1954. Wọ́n ti gba kẹ̀kẹ́ nídìí bàbá àwọn àti ìyá ẹ̀ máa sá lọ lé ni, because kẹ̀kẹ́ yẹn ò ní Insurance, kò san owó kẹ̀kẹ́.
insurance.
Awólọ́wọ̀ lo policy yẹn náà, ó dẹ̀ ṣiṣẹ́. Dennis ni wọ́n sí àti gbépo parí. Ẹ̀rí bí mo ṣe bèrè ń sinmi ẹni pé wọ́n ti rí ẹ lábẹ́lẹ̀, bí wọ́n ti rí ẹ láti jẹ́ta pé kó wá bá wọn sọ̀rọ̀, wọn darí ń bí ayé ẹ̀ òyọ́sà.
Mi ò kúkú mọ̀ wọ́n.
Ayé ẹ̀ òyọ́sà.
Bàbá mi, ẹ kúkú mọ̀ pé mi ò mọ̀ wọ́n.
Bó wù ẹ́ kò gba bribe, kò gba rìbá, kò tún gba yẹ̀rì lọ́wọ́ wọn, kò sí wàhálà.
Ìgbà tẹ́ni Ìgbà tẹ́ni kan pè mí yìí sí, ẹ̀rù ti ń bà mí.
Hallelujah.
Wọ́n láti gbé mi pẹ̀lú yín.
Nígbà tí Tinubu, gbogbo ọ̀nà tó lọ sájà tó ṣe tó gate sí, ṣé o ti ríbi tó dáhùn bẹ́ẹ̀? They are maintaining the place. Ó ti experiment nǹkan tó fẹ́ ṣe. Ó ti lọ Brazil, ó ti wọ mọ́tò lójú títì, ó ti lọ sí France, ó ti lọ everything. Ó ní ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Wọ́n lóbìnrin fẹ́ lọ bímọ lọ́sípítù, ẹni kan gbé flask tí ẹ̀ dání, kọ́ dẹ̀ bá mú phone number àti SIM ẹ̀. Ṣé onílélẹ̀ tó fẹ́ lò nǹkan méjèèjì? Ó fẹ́ lọ ké ni. Àwọn bímọ láìsí títa ríro. Ẹ jẹ́ kó ṣe sá.
Ìbẹ̀rù wa.
Tá a bá ra epo, yẹ ká san tax.
Bàbá
Tá a bá ra táyà, yẹ ká san tax. Àìmọye company tó wà ń lù yìí tí wọ́n register, company tó wà ń lù yìí, àdéhùn àgbéga country. Lẹ́yìn tó bá rántí àìmọye hospital tó wà ní north, ní Kaduna, ní Jos, ní everything, federal hospitals, gbogbo owó tó ń generate ẹ̀, àwọn emir ló ń pín, àwọn emir náà ń pín fún láti bí ìlọdẹ Kaduna kó má lè sí toll gate. Then báwo la ṣe fẹ́ tún títì ṣe? Níbo náà ti fẹ́ lọ mọ́wọ́ tó fẹ́ fi tún títì ṣe? Ṣọwọ́ tá a bá rí lórí ẹ̀pà, àbórí darí lórí ewúrẹ́, àbí orí darí ní màálù, tí Haúsá kan ta màálù 8,000, 8 million, tó ń ta màálù 2 million, 5 million, màálù 30,000 tẹ́lẹ̀, ṣé Haúsá yẹn san tax tó ta màálù tírélà 10 sẹ́kọ̀ọ́? Ẹ jẹ́ kó san tax. Investors ti ń wọlé. Tó bá ń wọ plane, tá a bá jọ ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wàhálà wà, àwọn òyìnbó lórí flight, wọ́n pọ̀ jù tẹ́lẹ̀. Eléyìí tí wọ́n wá last ní last Tuesday, BA tó gbé wa, àwọn òyìnbó tó wà ń bẹ̀, wọ́n wọ first class o. Business class, economic class, premium economy, yes, because wọ́n ní nǹkan tó fẹ́ wá ṣe. Then plan permutation, go to Ìjẹ̀bú Òde, Go to way to Ondo State, àwọn èèyàn tí invest sir. Kí la tí need ń sè? Oúnjẹ la need. Ó ní tó oúnjẹ bá ti tán nínú ìṣẹ́, eléyìí tó kù ṣe kí ni ó kù ṣe o. So the investors are coming and they will come. We need Dunlop. Other country people would have been doing tire for us. We need to bring Dunlop back, Michelin back. Tinubu should work on that. And then they should encourage the people of Niger Delta, people of Ondo State, people of Ijebu-Ode to plant more rubber. To plant more what? More rubber. Not palm tree alone. And how many investors do you have in Malaysia? They took our palm kernel down there in 1976. And today they are using the red oil to do the engine oil in their car. They were using it to fly a plane. They were using it to do a lot of things. We should invest on that. Even we don't pray for anybody who will take our raw materials out of this place. And we should work on Ajaokuta. We needed Ajaokuta at all cost to do car rim, to do a lot of things. And then we need the bitumen. They should not give it to Dangote alone. The bitumen should supposed to start now.
That is the area.
But Dangote is our problem.
Sir, of recent time, I read in an article that says that uranium was found in the north, that by the time they will start exploiting it, it will yield Nigeria $15 trillion. They now said they discover another bitumen extension in Ondo State that will yield the state $17 trillion. Sir, these are the new discovery, just like you have stated. Now, if these mineral resources are put into work, will each state be autonomous to handle them by themselves, or are they going to be handled by the federal government?
Let us thank Tinubu government for the subsidy they remove. No governor is owing anybody now. Kò sí governor tí ò rówó ná yàlùyàlù bíi ti ju ti tẹ́lẹ̀. That's what the benefit of removing the subsidy. The what he said, if the River Basin Authority should come back, and then now power has been given to the local government, so automatically they are going to weaken the center. Then the bitumen in Ondo State will be for the people of Ondo State. They will only pay part, which Zamfara has experimented that greediness is one of the things we're supposed to do. He said the gold they are seeing in Zamfara is for the people of Zamfara. You know what I'm saying?
Yeah.
Because the Bible was telling us that your talent will make way for you. That means what you find in your state too will make Yes, put it on your table.
way for us.
Because when you look at the book of Proverbs 18 verse 16, then Hebrew 3 verse 13, Luke 16 verse 10, then 2 Samuel 7 3, then Matthew 25, 19 to 26, then Matthew 5, 14 to 16. Then he said, whatever you get from the place, why is everybody want to run to Abuja to go and be senator? It's because of the salary. It's because of the salary. And that's why they can kill their mother to buy their father, because they wanted to win an election. Those days, because when you get to London, when you get to America, but when you go to Canada, if they wanted to develop a Papa land too, they will build a population, they will build a police station there, they will make road there, they put stores there, they put factory there, people will go to the place. They will put it on a big board. 10,000 people are living here. Then after that, they will build house again and be selling those houses. We should put more money on housing. You should put more money on the housing. Then this tax, the property tax, will unfold a lot of things. A lot of people will get house in a cheap, cheap money, cheaper price. Because there is an Igbo man who is a senator, who is a member of House of Assembly and everything, who ran to Lagos to have 16 houses. But now they will take, yes, with the tax, you will be able to tell us how you made this money. Then not paying the tax, you will sell it to some of the tenants there. Likewise, the Yoruba who stole from Abuja. And look at what is happening of recent. When Osinbajo was talking tautology on the pages of the newspaper, even when they were even spreading Osinbajo,
Former vice
yes, that is preaching that Nigeria they should try and be their brother's keeper and take care of the little they have and do this and that. I said, shame Osinbajo.
Very shameful. Ọ̀ṣínbàjò ní tìjú. Ọ̀ṣínbàjò kò tí a ṣe ń bọ̀ ń bẹ̀. Ọ̀ṣínbàjò ní tìjú. Ẹni kúkúrú bìlísì ni. Ẹ̀wọ̀n tó bá ti kúrú bí ẹ̀yìn bí gbogbo wọ̀nyí, ẹ̀rú máa ń bá àyàn àti bá wọn deal. Ó ti bẹ́ṣù jẹ, ó ti bá síwín jẹ, ó ti bá gbogbo wọn jẹ. Àwọn kúkúrú wọ̀nyẹn kẹ̀lẹ́, wọ́n máa ń like owó, wọ́n dẹ̀ máa ń like obìnrin. Àwọn obìnrin tó tó drum tó ga. Then tó wá like owó mọ́ tiẹ̀, o tún contest ẹni tó gba mọ́tò àlòkù ń di ẹ̀. Tinubu tó gba mọ́tò àlòkù nídìí Ọ̀ṣínbàjò tó gbé tuntun sí i. Ẹ wo oyè tó ń gbé fún Gani Adams, ó di wàhálà sí lọ́rùn. Ó pẹ̀lú kan tí Gani Adams fi rọ́ọ̀lù Fáṣẹ̀hún tó gbẹ̀gbọ́n wa dànù. Iṣẹ́ náà ni òrí ṣe. Iṣẹ́ náà ni òrí ṣe yìí o. Oyè tó wà lọ́wọ́ Gani Adams sísìn, kò sí certificate lọ́wọ́ ẹ̀. Ó ń Gani Adams kájí, ó ń Gani Adams, ó ń Gani Adams, ó ń Gani Adams, kì í ṣe Gani Adams o, ó ń Gani Adams ó kẹtàn ṣe rí ẹ. But it's okay, torí kan tẹ́mi sọ nípa time yẹn, Oníwàásù 3:1 to 8, only there is time for everything. Ó ní wọ́n lé lé lé, wọn ò bá wọ́n, wá wá wọn ò rí ọ̀nà tó mi gbà wọnú àgbọn, wọ́n lé lé lé, wọn ò bá. Ṣùgbọ́n tó wá sọ fún wa pé ẹ kìlọ̀ fọ́mọdé kó yé rìn nígbàdo, ẹ kó má fara kò náà lójijì, ìsọ̀rọ̀ ìgbọ̀rọ̀ sàn tẹ́bọ̀ rírú. Ó ní kúrúkẹrẹ kúrúkẹrẹ, ó di ilé aláwo. Ta ló ṣoògùn fáwọn méjèèjì tó ní kó da Yorùbá rú?
Oh.
Hallelujah.
Wọ́n fẹ́ da Yorùbá rú.
Ẹ̀ta ló rán wọn ṣe àwọn tí ó mọ̀ tán Yorùbá wa.
Wọn ò mọ̀ tán.
Yorùkìnì Yorùbá wa, wọ́n ti pàtó fún Aláàfin sìn ara ẹ̀ tí wà lẹ̀ jẹ́ adé. Ọmọ mi ti wá tún gbogbo ẹ̀ka ní ládé ládé ládé, ọba bàbá àwọn náà dádé adé, bàbá àwọn náà gbà fún wọn.
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò. Ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. Ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ o.
Pèrègede o.